Ọ̀rọ̀ Yorùbá kan ló ní òní ni ó pète ọ̀la, ìtàn ni ó ròyìn ẹ̀dá. Ẹ jẹ́ ká lọ sínú ìtàn tó rọ̀ mọ́ ìjọba ìbílẹ̀ onídàgbàsókè agbègbè gúúsù Ìṣọ̀kan, Ìṣọ̀kan South LCDA, Ìkòyí Ọ̀ṣun. Ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń lo ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan tẹ́lẹ̀, ìlú Àpòmù àti ìlú Ìkòyí Ọ̀ṣun, èyí tí olú iléeṣẹ́ rẹ̀ wà ní ìlú Àpòmù. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àná, Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ló pinnu láti ṣe àfikún àwọn ìjọba ìbílẹ̀ tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun lásìkò ìṣàkóso ìjọba rẹ̀ láàrin ọdún 2010 sí 2018. Ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2016 ní àlá ìjọba ìbílẹ̀ onídàgbàsókè agbègbè gúúsù Ìṣọ̀kan di òótọ́. Arábìnrin Sàṣèyí Rachel ní alákòóso àkọ́kọ́. Ọjọ́ 18 oṣù keje ọdún 2016 lárábìnrin Sàṣèyí bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ tó lé ní 40. Ohun àkọ́kọ́ tó jẹ ìlú Ìkòyí Ọ̀ṣun lógún ni bí wọ́n ṣe máa rí ààyè fún àwọn òṣìṣẹ́ yìí gẹ́gẹ́ bí ọ́fíìsì láti máa lò fún iṣẹ́ wọn. Lẹ́yìn ìforíkorí àti ìfikùnlukùn láàrin kábíyèsí Olúkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun tó papòdà, Ọba Yísàù Oyètúnjí Bámitálẹ́ Ọ̀túnla, àti àwọn ìjòyè ìlú ló mú kí olólùfẹ́ ìlú Alhaja Aulat Mákindé yọ̀ǹda ilé ńlá méjì gẹ́gẹ́ bí secretariat. Ilé náà jẹ́ ṣíṣí fún lílò lọ́jọ́ 31 oṣù kẹjọ ọdún 2016. Kábíyèsí Olúkòyí tó papòdà ló sísọ lójú ilé náà. Arábìnrin Sàṣèyí Rachel ló ṣe alákòóso di ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2017. Ọ̀pọ̀ àṣeyọrí ló wáyé lásìkò arábìnrin Sàṣèyí. Ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2017 ní ọmọọba Wàsíù Oyètúnjí Oyèlámì gba ìṣàkóso ìjọba ìbílẹ̀ onídàgbàsókè agbègbè gúúsù Ìṣọ̀kan gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ìgbìmọ̀ àfúnṣọ́. Arákùnrin Ajíbádé Shehu Gbóyèga sì bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ 13 oṣù kẹfà ọdún 2017 gẹ́gẹ́ bí council manager. Tí èèyàn bá rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn bá rìnrìn àjò, àṣeyọrí a máa yá. Ọmọọba Wàsíù Oyètúnjí Oyèlámì gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ìgbìmọ̀ afúnṣọ́ àti arákùnrin Shehu Ajíbádé Gbóyèga gẹ́gẹ́ bí council manager, wọ́n foríkorí, wọ́n fikùn lukùn, wọ́n pinnu láti kọ́ ilé ńlá tó bóde òní mu gẹ́gẹ́ bí secretariat fún lílò ìjọba ìbílẹ̀ onídàgbàsókè agbègbè gúúsù Ìṣọ̀kan. Kò pẹ́ kò jìnnà tìlú fi pèsè ilẹ̀ tó tó kọ́ àkànṣe ilé náà. Nínú oṣù kejìlá ọdún 2017 ní ìṣàkóso ọmọọba Wàsíù Oyètúnjí Oyèlámì gẹ́gẹ́ bí akọ̀wé ìgbìmọ̀ àfúnṣọ́ tẹnubodò. Ṣebí tẹ́gùn ẹni bá jóore, orí a máa yá tọkùn rẹ̀. Ọmọọba Wàsíù Oyètúnjí Oyèlámì gbàpótí ìbò fún ipò alága. Ó wọlé gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ onídàgbàsókè agbègbè gúúsù Ìṣọ̀kan. Gómìnà Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá sì búra fún wọn nínú oṣù kejì ọdún 2018. Àdìọ́kàn làlá òru, ọmọọba Wàsíù Oyètúnjí Oyèlámì kò gbàgbé ibi tó bọ́wọ́ dé. Ó pinnu láti ṣe àṣeyọrí iṣẹ́ náà. Ọjọ́ mọ́nigbàgbé lọ́jọ́ 18.
Oṣù kẹrin ọdún 2018, lọ́jọ́ tí ẹni tó jẹ́ alága iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀ṣun nígbà náà, Alàgbà Peter Babalọ́lá, àti Kábíyèsí Olùkòyí tó papòdà, Ọba Yisau Oyètúnjí Bámitálẹ́ Ọ̀túnlá, ń fi bíríkì ilé náà lọ́lẹ̀. Àṣé títa ríro làákọlà, tó bá jiná tán ní dògè. Ilé ńlá yìí di kíkàn nínú oṣù kejì ọdún 2021, láàrin àsìkò ìṣàkóso ọdún 3 tí Ọmọọba Wàsíù Oyètúnjí Oyèlámì lò gẹ́gẹ́ bí alága àti àwọn ìgbìmọ̀ rẹ̀. Nígbà tí ìṣàkóso gẹ́gẹ́ bí alága tẹnubodò, orí tún yan Ọmọọba Wàsíù Oyètúnjí Oyèlámì lẹ́ẹ̀kan sí i sípò lórí ìgbìmọ̀ ìjọba Àfúnṣọ́ nínú oṣù keje ọdún 2021 lábẹ́ Gómìnà Gbóyèga Oyètọ́lá. Ṣebí aláṣeyọrí làákíkúṣẹ́, Ọmọọba Wàsíù Oyètúnjí Oyèlámì pinnu láti ṣe àṣeyọrí. Àkànṣe ilé ńlá yìí sì di kíkọ́ parí pẹ̀lú ògo Olúwa. Tá a bá ń sọ̀rọ̀ nípa àṣeyọrí àkànṣe iṣẹ́ ńlá yìí, a ò gbọ́dọ̀ má sọ nípa ìfaradà àti ìgbìyànjú àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ onídàgbàsókè agbègbè gúúsù ìṣọ̀kan àti àwọn tí wọ́n dípò òṣèlú mú. Ṣé ti yíyọ̀ǹda díẹ̀ nínú owó oṣù wọn la fẹ́ sọ, àbí àsìkò tí wọ́n fi sílẹ̀ fún àṣeyọrí iṣẹ́ náà? Lára àwọn tí wọ́n nawọ́ rẹ̀ fún àṣeyọrí iṣẹ́ yìí láti rí Alhaji T.I. Bello tó jẹ́ ààrẹ àpapọ̀ ọmọ ìlú Ìkòyí Ọ̀ṣun nílé àti lájò, Alàgbà Peter Babalọ́lá, Alhaji Àsífà Ọlásùnkànmí ọmọ tuntun, Ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí, Ọ̀nàrẹ́bù Bọ́lá Oyèbámijí, Ọmọọba Taofik Iyèọlá, Alhaji Jídé Faládé, Ọ̀nàrẹ́bù Yẹmi Lawal, Ọmọọba Kúnlé Sàláwù, Ọ̀gbẹ́ni Lẹ́kan Adébáyọ̀, Ọmọọba Hamidu Tadéṣe, Ẹnjìníà Koyum Ọládìméjì àti àwọn míín. Àkànṣe ilé ńlá yìí máa di lílò lọ́gán tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́lá jùlọ Isiaka Gbóyèga Oyètọ́lá bá ti sí aṣọ lójú rẹ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, 30 oṣù kẹfà ọdún 2022. Ògo ni fún Olúwa.